Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ mọ̀ pé lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ń tàwa ń ṣe ni pé àwa máa ń ṣe àgbéta ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn àtàwọn ohun tó ń lọ láwùjọ. Kò mọ síbẹ̀ nìkan, a máa ń ṣe àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn tọ́rọ̀ bá kàn. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, màá fẹ́ láti ṣàfihàn tó wà lójú òpó wa lásìkò yìí. Alàgbà Tìmílẹ́yìn, mo kí yín o, ẹ káàbọ̀ sójú òpó.
Ẹ káàsán olóòtú, àbí ẹ kú ìrọ̀lẹ́, àbí ìyálẹ̀ta ní ká lè pè.
Ẹ ṣeun.
Ṣé dáadáa ni ẹ wà sà?
Dáadáa ni. Ẹ bá a dárúkọ yín gan fáwọn tó ń gbọ́ yín. Lóòótọ́ wọ́n ń wo fọ́tò yín báyìí náà, ṣùgbọ́n ẹ bá a dárúkọ yín gan fáwọn tó ń gbọ́ wa lásìkò yìí.
Orúkọ mi náà ò yí padà, orúkọ mi ni Tìmílẹ́yìn David.
Tọ̀.
Tí wòlíì Marcus Tibetan tó gba owó lọ́wọ́ ẹ̀, sáà dẹ̀ ní kó dáwó padà, tó ní rárá òkú òun ní dá padà. Ní ká lọ ṣe nǹkan tó bá wù wá.
Ó dáa, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí mú báyìí. Kò ń ṣèròyìn mọ́ nítòótọ́ nípa ohun tó ní ṣe pẹ̀lú owó ₦71 million tí ẹ sọ pé wọ́n gbà lọ́wọ́ yín látọ̀dọ̀ Prophet Marcus Tibetan. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, kì í ṣèròyìn mọ́, gbogbo èèyàn ló ti gbọ́ ló sì ti mọ̀. Ìbéèrè wa ni wípé ǹjẹ́ wọ́n ti sọ pé wọ́n ó dá owó náà padà bí? Ìgbà wo sì ni wọ́n sọ?
Láti ọdún tó kọjá ni Marcus sọ pé òun máa dá owó padà. Marcus gan ò tilẹ̀ sọ pé òun máa dá owó padà. Marcus Tibetan, èmi a máa pè ní Olúwo.
Àkílódé?
Ó máa ń sọ wípé Elizabeth, èyí woman tó ní Mid Oil Mining and Petrochemical Company, tí èmi suspect wípé company yẹn wọ́n fi ń gbáyàn ni wọ́n fi ń ṣe money laundry, gẹ́gẹ́ bí òye tí mo rí nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú Marcus àti Tibetan. Mo lè defend ẹ̀ ní any length, torí mo gbọ́ tí Marcus ń dẹ́rù bàyàn kan pé ó máa súnyàn kan fún defamation. Èmi dẹ̀ sọ wípé tí Marcus ò bá ti lè sún èmi fún defamation àti pọ̀ máa lè ní ayé pé kì í ṣe Tibetan kọ́ ló bí, torí gbogbo nǹkan tí mò ń sọ pátá ní ẹ̀rí fún, ẹni ò bá ní ẹ̀rí ni ẹ̀rù ń bà. So Marcus ò sọ wípé òun máa dáwó padà, ó ń sọ wípé Ọmọlára Elizabeth Akíntọ̀ǹdé àbí Olúdè tẹ̀ní àmọ́dé tó ń jẹ́nu méjèèjì, ó ní pé Ọmọlára máa dá owó padà. Ọmọlára tó ní Mid Oil Mining and Petrochemical Company, ìyẹn náà ń sọ wípé Marcus máa dá owó padà. So àwọn méjèèjì jọ ń tì í síra wọn ni. Olúwo Marcus Tibetan, tí gbogbo yẹn mọ̀ sí Prophet Marcus Tibetan, ó ń sọ wípé Ọmọlára Elizabeth tó ní Mid Oil Mining and Petrochemical Company máa dá owó padà. Ọmọlára Elizabeth Akíntọ̀ǹdé tó ní Mid Oil Mining and Petrochemical Company, ó ń sọ wípé Marcus Tibetan máa dá owó padà. Wọ́n dẹ̀ ti dá ìgbà nígbà tí ìròyìn kọ́kọ́ jáde ní Sahara Reporter àti The Cable àti Church Time, nígbà tí wọ́n gbé ìròyìn yẹn gbà yẹn, Ọmọlára sáré lọ, bàbá kan wà tó ń jẹ́ bàbá Wo TV. So àwọn gbé ìròyìn yẹn, wọ́n gbé ìròyìn yẹn gbà yẹn, wọ́n ṣe, wọ́n yànnàná nípa ìròyìn yẹn gbà yẹn, wọ́n gbé gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jáde ńgbà yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn fojú ìyàn gidi kan wo Marcus nítorí pé wọn ò mọ̀rọ̀ ẹ̀dá tí Marcus jẹ́. So ó ṣáà sọ pé òun ti mọ̀ pé èèyàn ń re ní, òun ti mọ̀ pé òun pé wòlíì ní, kóun dẹ̀ ń gbọ́ àwọn nǹkan tó ṣe, pé òun expect pé yẹ kó máa gbọ́ irú nǹkan báyìí nípa Marcus, pé òun dẹ̀ gbọ́ nípa Ọmọlára Elizabeth náà, yìí pé òun rò pé ó yẹ kí 71 million nígbà yẹn, àṣírí ò tẹ̀ tí tú wípé 71 million ní Marcus gbà lọ́wọ́ mi nígbà yẹn. Èmi tí ẹ̀ ń rò pé 65, because owó ilẹ̀ yẹn àti gbogbo everything, 65.5 ló yẹ kó jẹ́. Nígbà tí Ọlọ́run yí Marcus, Ọlọ́run fi ọwọ́ yí ọpọlọ Marcus tó rò pé òun ṣe ọ̀fìn tó pé òun ṣe pé kémi lè máa rò pé òun support mi. Marcus ni ẹni tó máa ń Òun ló máa yíyàn lẹ́ẹ̀kan náà, òun ló mọ àṣẹ ni pé ẹni tó ń fẹ́ afẹ́fẹ́ sí èékánná tó yíyàn yẹn tẹ́lẹ̀ ní máa rò pé ó ń ṣáájú láì dẹ̀ mọ̀ pé òun gangan ni the main intruder, òun gan ni perpetrator. Kí ni mi mọ̀ mo ti lè sọ yẹn ní Yorùbá. So bàbá wo ń gbà yẹn ṣe àkóyè ọ̀nà kìíní yẹn ń gbà yẹn. So Ọmọlára wà lọ, Ọmọlára Elizabeth Akíntàndé, ó lọ sábà bàbá wò ó tó ní Wo TV wípé irọ́ ni mò ń pa o. Wọ́n ti ẹ̀ parọ́ oríṣiríṣi tí mo tẹ̀ sọ pé woman yẹn gan lásán gan, but mi ti fẹ́ sọ plan mi fún wọn ná. Mo fẹ́ kọ́ wọ́n máa ṣe oògùn wọn lọ. Tó bá lè ṣe oògùn wọn, tó bá ti lè ṣe oògùn wọn, tó oògùn bá ti lè mọ́ lọ́hùn, tó bá ti lè ṣe oògùn wọn kó lè mú wọn lọ́hùn.
Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ń ṣe, ẹ má bínú kẹ́ tó tẹ̀síwájú, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ń ṣe oògùn? Torí ìgbà tẹ́ máa sọ lẹ́ẹ̀kan gan ní olúwo àbí nǹkan.
Olúwo ní Marcus, ẹ̀yin àwọn èèyàn ló ń pè ní ok, ẹni tá àṣírí ẹ̀ tó, ẹni tó fúnyàn lágodo ìpè ẹni yẹn ní case ní US pé àgádágodo yẹn tó ń fún ní ọ̀fọ̀ àṣùfò ní tẹyẹ, àṣùfò ní tìkíní kan ìṣó, wọn kì í béèrè awẹ́ lọ́wọ́ orógbó, wọn kì í béèrè, wọn ń béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ìgbín. So ìṣó ṣòkòtò bá ti sọ, wọn kì í béèrè lọ́wọ́ ìdí. Ẹjọ́ ṣé Bíbélì yẹn wà ní?
Ṣé àmọ́ ògbé bóyá ọ̀rọ̀ Yorùbá lásán ni?
Tó sọ pé àgádágodo yẹn tó bá ti sọ sí gbogbo àwọn ọmọ wa ti àgádágodo yẹn ní pé case yẹn kó parí síbẹ̀ nìyẹn, pé tó bá fẹ́ lo àgádágodo yẹn láti fi gba owó lọ́wọ́ ènìyàn, ìgbà wá pé òun kó máa tún fún ní ọ̀fọ̀ tó máa lò sí. Ó sọ owó wà níta, kì í ṣe nǹkan tó wà, kì í ṣe nǹkan tí yàn sọ tí yàn ní ẹ̀rí.
Ó dáa, ẹ tẹ̀síwájú.
So Ọmọlára wà lọ, ó wà lọ bá ọ̀fẹ́ bàbá wò ó ìpè irọ́ ni mo pa o, ìpè torí Marcus ní kí n má gba lọ́ọ̀yà. Ìyá yẹn sọ fún bàbá wò ó, ó ní irọ́ ni mo pa, pé ní gbọdọ̀ ní kí n má gba lọ́ọ̀yà o. Ó ní èmi fúnra mi mo decide pé mi ò gba lọ́ọ̀yà nígbà tí wọ́n try àti ọdún. To the glory of God, èmi wá ní ẹ̀rí níbi tí mo ti gbóhùn Marcus sílẹ̀ tí mo ti sọ fún yín pé tó bá ń ṣe òun tó ní kí n má gba lọ́ọ̀yà, pé mo sọ fún gbà pé mo fẹ́ gba lọ́ọ̀yà, pé mi trust woman yẹn. Ó ní òun rò wípé kóun play intermediate kí n má tún máa waste owó lọ́ọ̀yà, but àṣàyìn wá àṣàyìn bọ̀, ẹ padà tún gbowó lọ́ọ̀yà tẹ́lẹ̀ kí n má gbà yẹn, padà gbowó yẹn lọ́wọ́ mi o. Ó ní kí èmi lo lọ́ọ̀yà seller, buyer should use ẹ, ó ní kí buyer kó máa, ẹni tó fẹ́ ra nǹkan kó lo agbẹjọ́rò ẹni tó fẹ́ ta nǹkan, kí buyer máa lo sẹ́, kó máa lo lọ́ọ̀yà seller. So ó ṣàpapọ̀ yẹn fún bàbá wo ń gbà yẹn pé pọ̀ sí kí bàbá wo kàn pé wọ́n sọ fún àwọn ènìyàn pé owó yẹn o, wọ́n máa dá owó yẹn padà ní December 2023.
December 2023.
Bàbá wo tún padà bẹ́ẹ̀ ni.
Adẹ̀ tí wà ní 2024 báyìí.
Bàbá wo tún sọ wípé wọ́n ní tọ́wọ́n bá sọ ní twenty ní December ó pé January 2024 wípé wọ́n ń san owó yẹn. Ó tẹ̀ parọ́ fún bàbá wo ń gbà yẹn, mo rántí ìsìn, ó ní èmi pé mo sign document mi ò sign, wọ́n ní mo sign yẹn torí ìwé tó document wọn, Marcus kọ́kọ́ lọ fún mi ní last page láti sign, ó dẹ̀ witness yẹ. Ìgbà tẹ́mi wá lọ wá o first page tí mo máa ka nǹkan content tó wà lókè nìyẹn, number one, mo rí pé orúkọ mi ó wà misspelled, wọ́n spell orúkọ mi dáadáa, tó dẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ ọ́n mọ̀ orúkọ mi bẹ́ẹ̀ nítorí ìgbà tí wọ́n send the breakdown payment, nígbà tí mi ò tí ì sanwó fún wọn tán, tí ó mọ̀ ọmọ náà sì gbowó tán, wọ́n orúkọ mi wọ́n wà correctly spelled, wọ́n ò ṣe mistake nígbà yẹn. But nígbà tí wọ́n ò fẹ́ kí, torí mo stop Marcus ní títí títí tí tó fi ọkọ̀ kìkì máa bọ̀ kí wọ́n sign document yẹn. Tí wọ́n gbà tí máa dé, wọ́n mọ̀ pé wọ́n ti mọ nǹkan kan ṣe ló fi jẹ́ kí n kọ́kọ́ lọ sign ní last page tí mi tí signature wà. So mo wá sọ fún Marcus pé orúkọ mi yóò correct, then inú ìwé ẹ̀kọ́ 18 plot of land sínú ìwé instead of 30 plot of land. Marcus sọ fún mi pé ṣé mo mọ̀ wípé 36 million ló ń kọ́kọ́ fún. Ẹ̀kan ni mo fún Marcus lówó o, Marcus owó sọ́nà méjì o. Kan ni mo fún Marcus lówó, Marcus ti bẹ̀ tán. Ẹ̀kan ni mo fún lówó, òun ló pín owó yẹn sí méjì. Ó lóun fẹ́ mọ ẹ̀rí nípa ilẹ̀ kó tó di pé òun san balance. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kò dẹ̀ mọ ibi tí ilẹ̀ wà, kò mọ ibi tó wà, kò mọ everything. Ó dẹ̀ ní kò tí kó fún woman yẹn torí pé mo ti ń disturb ẹ̀ nígbà tí mo béèrè fún document. So woman yẹn wá parọ́ fún bàbá wò ó wípé mo sọ wípé mi pé mo fún mi document, wọ́n document kan fún mi pé mo duly sign ẹ̀, tí mo sọ pé woman yẹn sì máa mú ẹ̀rí wá ibi tí mo ti sign, ibi tó jókòó sí, tí Marcus jókòó sí, tí èmi náà jókòó sí, tí mo ti sign ìwé, ó sì máa sọ, because definitely last page tí mo sign ní document tí wọ́n kọ 18 plot of land, tí wọ́n dẹ̀ mi spell orúkọ mi.
Ṣùgbọ́n tó bá lọ fi last page wọn láti sign, torí wọ́n mọ̀, torí Marcus ti bẹ̀ tán, ó mọ nǹkan tóun ṣe. Gbogbo ẹ̀ náà trick ni, trick ló play gbogbo bẹ̀ yẹn. But ó kàn jẹ́ pé ó jẹ́ èèyàn kan tó bóyá ó lọ school, but school bẹ́ẹ̀ ó gba school kọjá, but school gba tọ̀dọ̀ ẹ̀kọ́ gba tọ̀dọ̀ ẹ̀ kọjá. Ó lo oògùn láti lo gbogbo, láti ṣe gbogbo kinní wọ̀nyẹn. Ọlọ́run jẹ́ kí gbogbo kinní wọ̀nyẹn kó ṣeé ṣe torí láti lè tú àṣírí ẹ̀ ni. Oògùn ẹ̀ ò mú èmi, but ìgbà yẹn rò pé oògùn ẹ̀ mú, rò pé oògùn tóun ṣe mú èmi ńgbà yẹn. Gbogbo oògùn tó dẹ̀ tó mú kò mọ̀ pé ẹni tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń dẹ ẹ̀sà òkété, tí ó mọ̀ pé Ọlọ́run ọba Olódùmarè ń dẹ ẹ̀sà ìdí ihò tí òun lẹ́yìn. Ẹ ó bẹ̀rẹ̀ lójú ara títí ẹ̀, ó rò wípé òun ṣoògùn sí mi, pé òògùn ń ṣiṣẹ́, torí ó kọ́kọ́ dẹ obìnrin ẹlẹ́kìnní sí mi kejì, kó tó lè gbọ́ ó sì wà ní kí wọ́n fẹ́ ọmọ títò láti fi achieve, torí nígbà tó ṣiṣẹ́ ilẹ̀ yẹn kò expect pé kí n máa béèrè fún ìwé ilẹ̀. Fún odidi ọdún kan ni mo fi ń béèrè fún ibi tí ilẹ̀ wà tí mi ò mọ ibi tí ilẹ̀ wà o. So bí mo ṣe ń béèrè fún ìwé ilẹ̀ yẹn, Marcus wò pé owó oògùn yẹn tí oògùn yẹn ti bàjẹ́ ni, àbí kí ló dé tí gbogbo nǹkan tó ń sọ wọn tí ò ṣiṣẹ́. Òun ló fẹ́ fi lo ọmọ ẹ̀. Mo sọ sáǹsì ìdí tí Marcus ní fi ní kí n fẹ́ ọmọ ẹ̀, òun ní láti lè fi actualize iṣẹ́ tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò bọ́ sí. Ṣé mọ̀ pé Yorùbá máa sọ wípé ọwọ́ ẹ̀, pé ọwọ́ ìyàwó ẹni ni ẹni tí fẹ́ yàwó, pé nǹkan wá ní pé ọwọ́ ẹ̀mí, pé ẹ̀mí ẹ̀ wà lọ́wọ́ ìyàwó ẹ̀.
Mo fẹ́ béèrè béèrè kan.
So ó ń gbìyànjú.
Mo fẹ́ béèrè béèrè kan fi tẹ wà, ẹ má bínú. Ọdún wo ni ẹ send owó yẹn sí wọn?
2022, February 2022 ni mo send owó sí Marcus.
2022. Ok, ìgbà tí wọ́n ẹ wá sọ pé wọ́n fẹ́ kẹ́ ẹ fẹ́ ọmọ àwọn, ṣé ẹ̀yin, ṣé ẹ ti fẹ́yàwó tẹ́lẹ̀ àbẹ́ ẹ ti fẹ́yàwó?
Èmi ní mo ní èmi nígbà yẹn, mo sì nígbà yẹn mo ní èmi ti ní àfẹ́sọ́nà.
Oh, ok.
Kò tí ì sí bí kò tí ì sí kinní gbà yẹn.
Ó yá ẹ.
Marcus ẹ̀ fún mi pé ẹni tí mò ń fẹ́, àfẹ́sọ́nà mi yẹn, ó ní pé ó dára o. Ó sọ fún mi pé ó dára o. Ó dẹ̀ máa ń wàásù pé kò dáa kíyàn fẹ́yàwó méjì. Inú mi tẹ̀lé pé tẹ̀tún béèrè béèrè lọ́wọ́ mi. Ó ní kò dáa kíyàn máa fẹ́yàwó méjì. Nígbà tó bá ní kí wọ́n fẹ́ ọmọ, mo wá sọ fún mi pé ṣèbí ó mo sọ fún mi pé mò ń fẹ́yàn kan. Pé òun fúnra lára tẹ́sán fún mi pé ẹni yẹn dára. Pé wáyé tó wá ní kí lọ fẹ́ ẹni tó wà ní US, because ìgbà tó kọ́ ní kí lọ fẹ́ ọmọ yẹn, kò kọ́kọ́ sọ fún mi pé ọmọ òun ni o. Kò kọ́kọ́ sọ fún mi pé ọmọ òun ni. Kẹ́lẹ́ mọ̀ pé gbogbo trick game ló ń play.
Báwo lẹ̀yin ṣe wá padà mọ̀?
Later padà wá jẹ́wọ́ pé ọmọ òun ni.
Báwo lẹ̀yin ṣe wá padà mọ̀?
Ẹ later padà jẹ́wọ́. Later padà jẹ́wọ́ ní ẹ ó lóun ti sọ fún màmá ẹ̀, ó lóun ti bá màmá ẹ̀ sọ̀rọ̀ pé wọ́n pé màmá ẹ̀ ti pàṣẹ lẹ́nu. Kí n má gbàgbé nǹkan tí mo sọ lọ. Mo sọ fún mi pé mo ní àfẹ́sọ́nà, pé òun fún ẹ, ó dẹ̀ fún mi pé ìyàwó tí mo dẹ̀ pé ẹni tí mo fẹ́ yẹn pé ó dára. Pé wáyé tó fà kí n lọ máa fẹ́ ẹlòmíì sí. Ó ní sọ mọ̀ pé ìgbà míì wípé message ó lè dàbí ọ̀rọ̀ òwe. Ẹni tó wà ní UK yẹn máa kọ́kọ́ lọ ṣe wedding pẹ̀lú ẹni tó wà ní UK yẹn, màá ṣe wá ṣe wedding pẹ̀lú ẹni tó wà ní Nàìjíríà.
Ah.
Tó bá yẹ kó mo parọ́ kọ́lọ́, tó bá yẹ kó mo parọ́ kọ́lọ́ fi bí mí nìkan tí mo sọ̀rọ̀ yìí. Tí Marcus sọ nínú pálọ̀ ẹ̀ ló ti sọ̀rọ̀ yẹn.
Mo mí kanlẹ̀. Ẹ tẹ̀síwájú.
Tó bá yẹ kó mo parọ́, tó bá yẹ kó mo parọ́ kọ́lọ́ fi bí mi. Ó dẹ̀ ń pariwo pé òun ò fẹ́ yàwó méjì, pé kò dá kí èèyàn máa fẹ́ yàwó méjì. Ó dẹ̀ ní kí n fẹ́ ọmọ ẹ, kí n wá fẹ́ ẹni tó wà ní Nàìjíríà. Ǹjẹ́ ìmọ̀ ní tó fi sọ bẹ́ẹ̀?
Kí nìdí?
Torí ilẹ̀ yẹn kò sílẹ̀ kankan bì kankan. Gbogbo ilẹ̀ tó ń pariwo yẹn, kò sílẹ̀ kankan bì kankan. Ilẹ̀ tó ní pé wà ní Ìbẹ̀jú Lẹ́kí, tọ́nà fi ilẹ̀ kan wọ̀n mí nínú oko ẹ̀pẹ́.
Ah. Ẹ.
Ìdí tó fi ní kí tó fi sọ yẹn ni pé ṣé ẹ mọ̀ wípé ó ní kí n lọ sí UK, kí n lọ ṣe wedding pẹ̀lú ọmọ òun ní gbòǹkẹ́lẹ́. Pé tí wọ́n ti wá ṣe yẹn tó máa wá sí Nàìjíríà, máa wá ṣe wedding pẹ̀lú ẹni tí mò ń fẹ́ ní Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n fẹ́ tí mò ń fẹ́ ní Nàìjíríà, ọmọ ẹ̀ máa sọ pé òun fẹ́ divorce. Ó fẹ́ pé òun fẹ́ divorce. Tí ọmọ ẹ̀ bá sọ pé òun fẹ́ divorce, ẹ mọ̀ pé document ìwé yẹn, owó ilẹ̀ yẹn wà lọ́wọ́ ẹ̀. Tó parọ́ pé ilẹ̀ kan, tó fi parọ́, ọmọ yẹn máa demand fún kankan náà.
Ẹ báwo lẹ̀yin ṣe mọ gbogbo trick tẹ́yin ń sọ yìí pé ó jẹ́ ète?
Nígbà tí Ọlọ́run tú láṣìírí bí mo ṣe ṣe fúnra mi ṣe wá jókòó tí mo ṣe wá ṣe analysis gbogbo game tí Marcus play. Ok, ìwọ fẹ́ ló ń wàásù pé kò dáa kí ọmọ fẹ́ àwọn méjì. Àbí o dẹ̀ ní kí n lọ fẹ́ ọmọ títí ẹ, kí n fẹ́ tí mò ń fẹ́ tẹ̀sí Nàìjíríà, kí wọ́n padà wá, kí wọ́n fẹ́ ẹni tí mò ń fẹ́ Nàìjíríà. Òrìṣà jẹ́ pé méjì obìnrin ǹjẹ́ ó wà?
Kò sí ní Yorùbá wí.
Ṣé ọmọ ẹ̀ tó wà lọ́yìn ẹ̀ ṣé kò ní divorce? Tó bá kó òun divorce, ṣé owó tó wà lọ́wọ́ bàbá ẹ̀ tí wọ́n pa ọpẹ́ property yẹn, ṣé kò ní demand? Ọmọ pé a ní pé ìgbà tó mọ ní pé òun ò fẹ́ ẹ mọ́, ó dẹ̀ ní pé nǹkan tó pé òun náà fẹ́ gba ẹ̀tọ́ tòun. Àbí Tó bá gbà tó ti tiẹ̀, ìwé owó yẹn sì wà lọ́wọ́ ẹ̀ náà. Ó lẹ̀ ní pé ọmọ òun jòkó lé yẹn. Ǹjẹ́ kò jẹ lọ? Ó ti jẹ lọ nìyẹn náà. Torí gbogbo oògùn tó ń ṣe kò pé ó wò pé kò yẹ kí n máa bẹ̀rù fún ìwé yẹn. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn tí Marcus ò ní kò ní ẹ bá sọ síta. Ẹni tó ní ó ní pé ó ní mọ̀ ń pa pé ọmọ òun ò mọ̀ mí rí. Pé ó ní mi lè mọ ọmọ òun. Ọmọ tó wá sílé mi, tó sùn lé mi ní tó ọmọ tó mọ sanwó flight ẹ̀ láti Dublin Ireland, Dublin Wá sí Nàìjíríà.
Wá sí Nàìjíríà.
Tó sùn lé mi, tí mo dẹ̀ ní fídíò bọ́ ṣe ń lọ tó yẹ pọ̀ nílé. Mo ti mi lè release ẹ̀ fún síta kí n fi pọ́ ọmọ yẹn lé.
Pé ẹni fídíò pé gbogbo bẹ́ẹ̀ sì jọ wà tẹ́jọ́ lùgbà papọ̀.
Sí, mi ò tẹ̀ yàfọ́tò yẹn torí mi ò tẹ̀ nífẹ̀ẹ́. Kọ́lọ́ fi kọ́lọ́ kan dáríjì mi, mi ò nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Ṣé ò fine? Ṣé ò fine ni?
Ẹni tọ́lọ́run bá ti dá náà, èmi lè kọ́ tí mo dá. So bóyá mi lè máa pé nǹkan fine, kò sẹ́ni tí ò fine. Kò sẹ́ni tí ò fine. Ẹni tó bá ti tọ́jú ara ẹ̀, tí ò bá ti lura ẹ̀ nílòkulò, tó bá ti rówó tọ́jú ara ẹ̀, kò sẹ́ni tí ò fine. Torí kò sẹ́ni tí mo lè dá. Ṣé yé yín? So ọmọ onígbà ọmọ ẹ̀ ò mọ̀ mí rí. Ilé tí mò ń gbé ó ní CCTV. Nígbà tó ọmọ yẹn gan wá síbi, ọmọ yẹn ń complain pé kí ló dé tí mo kó kámẹ́rà sí gbogbo everywhere nínú ilé. Èmi dẹ̀ nídìí tí mo fi ṣe bẹ́ẹ̀. Torí wọ́n ní pé ojú lalákàn fi ń ṣọ́rí. Ìwọ tí mo mọ̀ pé bàbá ẹ̀ wòlíì ni bàbá ẹ̀ dẹ̀ ní kí wá fẹ́ ẹ ọ̀sán kan òru kan, ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ràn mi. Bọ́ tí gbogbo àwọn yẹn, èmi ò tí ì fura pé Marcus ní plan o. The only thing tí mo fi gbọ́ sí Marcus nígbà yẹn tí mo rò fún Marcus kí n sọ síta ń sìn ni pé mo rò pé ọmọ yẹn ti lé ní 30 years, pé kò dẹ̀ tí lẹ́ni tó fẹ́, pé bóyá ìdí nìyẹn tí Marcus fẹ́ kòkè tó bá lè fẹ́ ní pé kó jà lè bímọ kó tó lè gbọ́ ọmọ yẹn wọ menopause. Gẹ́gẹ́ bí nǹkan tèmi rò ń gbà yẹn tí mi ò sọ síta. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ́rọ̀ ọ̀rọ̀ owó ilẹ̀ yẹn.
Ẹ má bínú kẹ́ tó padà sí orí ọ̀rọ̀ lẹ̀, ẹ má bínú kẹ́ tó padà sí ọ̀rọ̀ lẹ̀. Ṣé nínú 71 million tẹ́ ń sọ yìí, 71 million tẹ́ ń sọ yìí, ṣé owó flight tẹ́ fi gbé ọmọ wọn yẹn wá láti ṣé Dublin wá sí Nàìjíríà, ṣé ó wà nú ẹ̀?
Àyè aṣọ máa wà láti máa wà nínú ẹ̀. Owó ilẹ̀ là ń sọ, owó 71 million.
Mo fẹ́ kẹ́ tún ó nídìí tí mo lè béèrè yẹn, mo fẹ́ kẹ́ là náà ní sẹ́yìn pé Yorùbá náà ló ní làwọn mi bàtà tẹ́ ló ti fẹ́.
Marcus síbẹ̀ kankan fún ara rẹ̀, Marcus síbẹ̀ kankan fún ara rẹ̀, ó jẹ mí lówó tí ò ti sọ tán.
Owó òtún nìyẹn, ṣé yàtọ̀ sí 71 million?
Bẹ́ẹ̀ ni, yàtọ̀ sí 71 million, ó sì jẹ mí lówó tí ò ti sọ tán. Ó yá owó lẹ́lẹ̀kínní, ó yá lẹ́lẹ̀kejì, ó yá lẹ́lẹ̀kẹta. Lẹ́lẹ̀kẹta yẹn ó dé ní 1 million. Mo wá ẹ̀mí yẹn sọ fún mi pé tí Marcus bá ti padà wá yáwó lọ́wọ́ lẹ́lẹ̀kẹrin, pé mọ̀ pé Marcus kò yáwó yẹn lórí pẹ̀lú lásán, pé oògùn ló fi ń yáwó yẹn lọ́wọ́ mi, pé oògùn ló fi ń gbowó yẹn lọ́wọ́ mi. Ẹ̀mí yẹn sọ fún mi bẹ́ẹ̀ ní máìdí mi. So mo wá ní sínú nígbà tí Marcus wá padà wá lẹ́lẹ̀kẹrin pé kó wá yá lọ́wọ́ tí mo wá pé bàbá owó pọ̀ lọ́wọ́ mi, but mo lè bá yín ya lọ́wọ́ ọ̀rẹ́ mi, because ó ní ó pè mí lọ́jọ́ Friday, ó ní kí n yá lọ́wọ́ yẹn pé òun máa dà padà lọ́jọ́ Monday, ipe bank pé àkáǹtì òun ní problem, pé wọ́n lock àkáǹtì òun. Ó ní àwọn báǹkì lock àkáǹtì òun. Mo wá ń bẹ̀rẹ̀ wípé ṣé mo ní ṣé kìí ṣe àwọn olóṣèlú tó ń bú níbi tẹ̀mí ti ń pìtì ẹ̀ ni o. Mo ní ṣé kìí ṣe àwọn olóṣèlú tó ń bú, mo ní ṣé kìí ṣe àwọn olóṣèlú yẹn ni wọ́n ti lọ lock àkáǹtì ẹ̀. Ó ní rárá, ó ní lọ́ọ̀yà òun ṣiṣẹ́ lórí ẹ̀. Marcus ní lọ́ọ̀yà òun ṣiṣẹ́ lórí àkáǹtì òun pé Monday òun máa dá owó yẹn padà. So èmi wá ti lọ́kàn pé èmi ò ní ìtọ́jú pé mo fẹ́ jáwọ́ lọ́wọ́ rẹ mi o, mo kàn fi test ẹ̀ ni. Èmi wò pé gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, ó yẹ kó sọ fún mi pé kí n má worry pé báwo mo ṣe máa yáwó lọ́wọ́ ọ̀rẹ́ mi láti wá yá òun, but kò kí ẹ̀, ó ní òun ti gbọ́. Ó wá di ọjọ́, I think Sunday or Monday morning, ó wá pè mí lórí fóònù tó bẹ̀rẹ̀ sí í bínú. Èmi ti nínú fín o, àárín fín ti wọ́ nìyẹn. Èmi ní kò ń yá mi, kò ń kí èmi yá òun lówó, mi ò dáhùn. Mo ṣe kíní kan kíní kan, èèyàn kan ti pè wọ́n láti US, wọ́n ní bàbá kì í ṣe irú yín kọ́ ló yẹ kẹ́ máa nídòó. Ó fún mi ní $10,000, mi ì sọ̀rọ̀. Ó tó bẹ́yẹn ń búra lọ́jọ́ yẹn nìyẹn.
Ẹ má bínú, èló lówó tí wọ́n yá, èló lówó tí wọ́n fẹ́ yá nígbà yẹn?
Ẹlẹ́ẹ̀kì 2 million, 2 million lọ́dún kí yá ń gbà yẹn, 2 million.
Ok, ó yẹ tẹ̀síwájú.
Ó yá 350, ó yá 500, ó yá 1 million, ó wá béèrè 2 million. So ó increase ẹ̀, ó ń wò pé tó yá 350 tí mo fún, ó yá 500 mo fún, ó yá 1 million mo fún, ó wá pé sórí 4 2 million.
Marcus sílẹ̀, ó dẹ̀ ṣe kíní kan, gbogbo owó tó yá lọ́wọ́ mi yẹn, kò jẹ́ kí n send ẹ̀ sínú account òun.
Àkílódé?
Obìnrin kan wà ní church ẹ̀ tó ń jẹ́ Tóyìn. Obìnrin yẹn fọ́ púpọ̀ báyìí, ó sábà máa bá ka Bíbélì, ó ń jẹ́ Tóyìn. Account obìnrin yẹn ló máa ní kí n send owó yẹn sí. So nígbà tí ọ̀rọ̀ ìròyìn wá jáde pé Marcus dá mi lórí ọ̀rọ̀ ilẹ̀, ó wá dá 1 million padà. Ó wá sọ ìyẹn ní last year. Ó wá sọ wípé ó ní báńkì network kò dáa. Ẹgbẹ́ mọ̀tò òun rí 1 million send, pé òun máa send ní 850 tó kù, wọ́n máa send ẹ̀ ní following week. Last year, network bank yẹn ò ti da títí dè ní o. Gbogbo àwọn nǹkan tí Marcus ṣe oògùn lórí ẹ̀ kókó má bọ̀ síta. Ó ṣe oògùn wípé gbogbo ibi tí bá ti gbé case yẹn lọ, pé kọ́ má máa rí ṣe. Tí Marcus ti gbé case yẹn débẹ̀, tí bá ti gbé case yẹn débẹ̀, ẹ tí ẹ bá ti pẹ̀yìn dà, kọ́ má tẹ̀ ṣíwèé kọ̀bẹ̀ yẹn mọ́. Even iṣẹ́ tó yẹ kí wọ́n ṣíwèé kan ràn kọ́ máa ronú àkóbá. Ó ń ṣiṣẹ́ àkóbá síra ẹ̀ láì ṣe mi ní Marcus tiẹ̀ tíbẹ̀ tán, ó ń ṣe oògùn àkóbá síra ẹ̀. But ibi tó lọ ti máa ṣe òun fúnra rẹ̀ gan. Ó ìgbà tí ẹ mọ̀ pé tí ẹ̀mí bá ń lòyàn, tí ẹ máa ń jíṣẹ́, èèyàn kí lè control rẹ̀. Òun fúnra rẹ̀ lára ẹ̀ ti jíṣẹ́ fún mi wípé kí n máa gbàdúrà against àkóbá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, olóòdẹ plan àkóbá yẹn. Olóòfi sọ lórí interview kan gbà kan pé wípé ó fẹ́ káwọn èèyàn máa rò bẹ́ẹ̀ ni pé mò ń jalè. Oníṣẹ́ mọ̀ pé tíyàn bá kó, oníṣẹ́ mọ̀ pé tí ó lè bá kẹ́rù sí ṣọ́ọ̀ṣì, ó lé ẹ̀ẹ̀mejì ló máa rìnrìn ẹ̀, pé ọjọ́ tó kẹ́rù yẹn wá àti ọjọ́ tó máa wá kó ẹrù yẹn padà. Because bí Marcus máa pẹ́, tó bá ti ṣẹ̀ síyàn, tó bá ti ṣẹ̀yàn, tí àṣírí ẹni yẹn, tí àṣírí ẹwà tó lọ́dọ̀ ẹni yẹn, ó máa wá bó ṣe máa manipulate ọ̀rọ̀ yẹn. Ó máa manipulate mind àwọn èèyàn. Ṣé àwọn pé àwọn èèyàn ń rí gẹ́gẹ́ bí ẹni tó sòótọ́? Marcus ò kì í sòótọ́. Ẹni tí Marcus bá ti ń bínú sí, àbí tí ẹni yẹn bóyá ẹni yẹn fi o, bóyá kò fi mistake by mistake, ó kàn gba tí ọ̀rọ̀, ó gba wájú ẹ̀ kọjá. Kẹ́ni yẹn wà indebted to Marcus. Kẹ́ni yẹn máa rí Marcus gẹ́gẹ́ bí Ọlọ́run, ẹni yẹn ti ṣe Marcus. Marcus máa rí ọ̀ burúkú burúkú sẹ́ni yẹn ni.
Ó dáa.
Ìdí nìyẹn tó ó fẹ́ kó bára ẹ̀, ẹ jẹ́ kí n sọ yẹn lè tán, ó wá fẹ́ kó bára ẹ̀. So mo wá pé tí ìbàjẹ́ pé Ọlọ́run ló mọ̀ mọ̀ ń ṣíwọ́ sí lẹ́nu kó máa kà. Ó ní pé o lè kẹ́rù sí church. Ẹ̀ẹ̀mejì ló lè máa lù, ẹ̀ẹ̀mejì ló lè máa rìn. Definitely wọn náà ó lè ní ẹ̀ náà. Kí ló dé tó gba ẹrù olè sí church yẹn? Ṣé mọ̀ pé àwọn èèyàn máa rò pé wọ́n mọ̀rọ̀ sọ. Wọ́n lè mọ̀ pé bí mọ̀rọ̀ gbogbo ìmọ̀rọ̀ sọ, bẹ́ẹ̀ lẹni tó mọ̀ pé náà ṣe wà. Tó bá pé o lè kẹ́rù sí church, kí ló dé tí wọ́n gbẹrù olè sí church? Then o lè wo ni mo jà. Torí kò jà mí lọ́dọ̀ tí mo tú àṣírí ẹ, ò wá wá ò mọ́rọ́ tó máa pa, ò wá bẹ̀rẹ̀ sí wá àkóbá káàkiri. Ọlọ́dẹ̀ ṣe ọ̀dẹ̀ wò fúnra ẹ̀, ó ti fẹ́ nára ẹ̀ tú àṣírí ara ẹ̀ pé kí n máa gbàdúrà against àkóbá o. Ó ní kí n gbàdúrà against, ó ní kí n wà very careful pẹ̀lú olùṣọ́. Ó ní pé wọ́n máa fẹ́ set obìnrin up fún mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìwọ ló fẹ́ set obìnrin up fún mi. Mẹ́ta, ẹlẹ́ẹ̀kíní, ẹlẹ́ẹ̀kejì, mo escape ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, oyè ọmọ ti tiẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé kí n wà careful pẹ̀lú olùṣọ́. Ní pé wọ́n máa fẹ́ gbá mi, wọ́n máa fẹ́ defraud mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, you are the same olùṣọ́ that wanted to defraud me.
Ó dáa, mo fẹ́ béèrè ìbéèrè kan.
Ṣé
Ṣé ẹ ti gúnlẹ̀?
Mò ń gbọ́rọ̀ yín.
Ṣé ẹ ti gúnlẹ̀?
Mò ń gbọ́rọ̀ yín.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé àwọn kan ní ó dáa pé n tó so yín pọ̀ òun ló tú yín ká. Wọ́n ló ní nǹkan kan tó wà láàárín ẹ̀yin méjèèjì. Ẹ gbọ́ kí ni nǹkan náà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Torí ẹ sọ wípé onírọ́ ni MKO Tibetan.
Ṣé tí tó bá ní àṣírí tó wà láàárín mi pẹ̀lú Marcus, ǹjẹ́ màá lè bọ́ sára máa sọ̀rọ̀? Ṣé rí Marcus tí Marcus, gbogbo àwọn tó ń take side Marcus yẹn, they are not just taking Marcus ordinarily. Marcus ti fẹ́ fún afẹ́fẹ́ ọ̀tẹ́ bá ń sọ̀rọ̀ tì, àwọn èèyàn máa ní pé gbogbo nǹkan kì í ṣe oògùn, kì í ṣe oògùn, torí pé wọn ò mọ Marcus ni. Ok, nígbà tí mo Marcus gẹ́gẹ́ bí ibi tẹ̀mí lọ́wọ́ mi, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń rí Marcus nísìnyí gẹ́gẹ́ bí ẹni tó máa ń sòótọ́, bẹ́ẹ̀ mi ṣe rí nígbà yẹn nìyẹn, because nígbà yẹn Sẹ̀lẹ́ lèmi ń lọ. So.
Fídíò ẹ̀ ń gbà yẹn online nígbà ó sòótọ́. Ṣé mọ̀ pé àlọ́ lórí gidi ní Nàìjíríà? So anybody tó bá ti ń condemn àwọn olórí wa pé wọ́n ṣe dáadáa, everybody máa rí wọn gẹ́gẹ́ bí pé wọ́n sòótọ́ ni. That does not mean ìyẹn ò mean tó gbogbo ẹni tó bá ti ń condemn wọn kọ́ ló lóró o. Èmi kàn ń lo experience tèmi ní pẹ̀lú Marcus fi ń sọ̀rọ̀. Marcus síbẹ̀ tán. Ẹ máa rí pé gbogbo ọ̀rọ̀ tó bá ti ń trend ni Marcus ó fẹ́ máa sọ lórí gbogbo wọn. Ọ̀rọ̀ tó bá ti ń lọ nílùú, a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ káwọn ẹ̀ lè máa fi gbọ́. Ìdí nìyẹn tó fi ń brag wípé èmi náà fẹ́ wò, èmi náà fẹ́ gbọ́. Olóhùn ni the talk of town. So àwọn ọ̀rọ̀ tó sọ ń gbà yẹn, àwọn olórí wa ò dáa, àwọn òṣèlú wọn tún Nàìjíríà ṣe. Nǹkan tó attract mi tí mo fi like Marcus, mo rò pé truth say àní Marcus. Ìgbà tẹ́mi náà súnmọ́ tí mo wá mọ́ra ẹ̀dá tó jẹ́, mo wá ń yẹra fún díẹ̀ díẹ̀, but mi ì tẹ̀ mọ̀ bó wá ṣàbúrú sí mi, but mo ti ń yẹra fún díẹ̀ díẹ̀. Ó dì wípé Ọlọ́run ṣẹ̀ wá tú láṣìírí fún mi because wọ́n wọ̀nù mi, wọ́n pè mí nílọ̀ fún against Marcus. Wọ́n níyàn burúkú ni o, wọ́n ní dúdú ni tó fi funfun bojú. Gẹ́gẹ́ bọ́ yẹn sọ nígbà yẹn, wọ́n ní dúdú ni tó fi funfun bojú.
Ó dà ẹ níbi ọ̀rọ̀ wa dé ìgàn, ọ̀rọ̀ pé ₦71 million yẹn pé ẹ fẹ́ gbà á, bẹ́ẹ̀ sì fẹ́ rí gbà gan ni tó mú jù lọ́kàn yín gẹ́gẹ́ bí gbogbo àwọn àlàyé tẹ́ ti ń ṣe bọ̀ látẹ̀kan. Ọjọ́ wo wá ni ọjọ́ tí wọ́n dá kẹ́yìn páwọn máa dáwó padà, àbí wọn ò dá ọjọ́ kankan mọ́? Ṣé ẹ gbọ́ béèrè mi? Ṣé ẹ gbọ́ béèrè mi?
Wọ́n gbọ́dọ̀ mi.
Mo ní ọjọ́ wo gan ni wọ́n dá fún yín báyìí gbẹ̀yìn wípé àwọn máa fún yín ní owó yín? Ṣọ́jọ́ yẹn ti wáyé tó ti kọjá tí wọn ò fún yín, àbọ̀n ti fún yín?
Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣé ń gbọ́rọ̀ mi báyìí?
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Ṣé ń gbọ́rọ̀ mi? Ok. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lọ, wọ́n ní wọ́n promise December 2023, wọ́n promise January 2024, wọ́n promise April 2024, wọ́n tún promise last month tó kọjá yìí tó jẹ́ July 2024. July tó kọjá yìí, torí bàbá Sokoti wọ́n ń gbìyànjú, àwọn tẹ̀ try àti play fair game láàárín àwọn kọ́mọ́dà rẹ ni pé wọ́n fi ẹ̀jẹ̀ kan jù kan lọ. Pé woman tó ní Mid Oil Mining and Petrochemical Company, woman ẹ̀dá ìjẹ́ kó yé bàbá Sokoti wípé òun máa make sure wípé kò ní kọjá July last month yìí lọ, July 2024. Wípé tí Marcus oní ọ̀rọ̀ sọ fún bàbá Sokoti wípé tí wọn ò bá san owó yìí, tí ọdún tí Marcus ò bá san owó yẹn ní July 2024, ó lóun máa pe lọ́ọ̀yà òun wípé ọmọ pe lọ́ọ̀yà òun àti lọ́ọ̀yà tèmi pé wọ́n máa jọ sign document pé òun máa dá owó yẹn padà, pé because Marcus ní àwọn owó kan lọ́wọ́ òun. So now woman náà sọ wípé 60 million Marcus wà lọ́wọ́ òun, pé because Marcus tó ń bá wọn ra, ó ní kó ń bá wọn ra ilẹ̀, torí wọn ò fẹ́ sọ àṣírí kan tó wà láàárín wọn, àṣírí náà dẹ̀ bò, but ọjọ́ ó dín ọjọ́ kan lé ní àṣírí tó lọ́jọ́ ni tó sì máa tú síta. So ó ní pé 60 million, owó tí Marcus gbà lọ́wọ́ mi 71 million. Marcus wá bá mi nígbà kan last year, ọmọ message, mo dẹ̀ screenshot ẹ̀, mo dẹ̀ save ẹ̀. Ó ní mò ń béèrè fún ₦65 million. Ó ní owó lọ́ọ̀yà ńkọ́? Ó ní ṣé mo fẹ́ gba lọ́ọ̀yà, ó ní ṣé mo fẹ́ gba owó lọ́ọ̀yà padà náà ni. Mo wá sọ fún yín pé mo ní ṣé do you give me any lawyer? Do you assign any lawyer to me? Ṣé mo jókòó pẹ̀lú any lawyer kankan? Ǹjẹ́ èmi àti lọ́ọ̀yà kankan sign document? Ǹjẹ́ ẹ fún mi nílẹ̀? Ǹjẹ́ mo tẹ̀ mọ́ bí tílẹ̀ wà? Mo fẹ́ gé 5 billion ẹ sẹ́yìn ní Marcus. Mo dẹ̀ ní ẹ̀rí ẹ̀ sọ́wọ́. Mi ò gba lọ́ọ̀yà. Ẹ mi irun kan ẹ bá mi ní ẹ di fraud mi ní, kì í sọ̀rọ̀ ilẹ̀. Marcus sọ pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kí lẹ́gbẹ̀ẹ́ Dangote Refinery. Ọmọ alára Elizabeth lọ owó lọ́kọ́lọ́ filẹ̀ kan wọ̀n mi nínú ẹ̀gbẹ́. After one year tí mo ti ń bèrè fún pé ìbolilẹ̀ wà, ìbolilẹ̀ wà, ìbolilẹ̀ wà. Mo dẹ̀ dé orílẹ̀, mi ò sọ̀kalẹ̀ nínú mọ́tò. Ọmọ alára Elizabeth ń bínú pé mi sọ̀kalẹ̀ nínú mọ́tò. Pé mi ò tẹ ilẹ̀ tọ́tọ́ sí lọ wò. Mo dẹ̀ ní record ẹ̀.
Ó ń bínú torí pé mi ò tẹ́ ilẹ̀ tí mo lọ wò tó pé mi torí pé mi ò sọ̀kalẹ̀ ní mọ́tò tí mi ò tẹ́ ilẹ̀. Mò ń bọ̀ lọ́nà, Marcus pè mí nínú mọ́tò pé tí àgbàlagbà bá ti ṣe òun, òun ò kí ń dáríjì àgbàlagbà, torí pé mo lọ wo ilẹ̀ tí mo fowó ara mi rà lẹ́yìn ọdún kan tí mi mọ̀ tílẹ̀ wà. Wọ́n dẹ̀ fún mi pé ìjọba níbẹ̀ ní Lẹ́kí, wọ́n lọ filẹ̀ wọ̀n mí nínú oko remote area nínú Ẹ̀pẹ́. Marcus dẹ̀ pé òun ò kí ń dáríjì àgbàlagbà. Kí nìdí? Torí wípé gbogbo oògùn tó ṣe pé kí má máa béèrè fún owó ilẹ̀, kí má máa béèrè fún ìwé ilẹ̀, kí má béèrè fún ilẹ̀, kí má tẹ̀lé sọ pé mo tẹ̀ nílẹ̀ sí kankan. Oògùn yẹn ò ṣiṣẹ́. Nígbà tí mo tẹ̀ lọ́wọ́ ilẹ̀, wọ́n ti ṣe nǹkan sórí ilẹ̀ yẹn. So bí mo ṣe lọ bẹ̀ tí mi ò tẹ ilẹ̀ yẹn, torí èmi náà ọmọ Yorùbá náà lèmi náà jẹ́. Bí mo ṣe lọ bẹ̀ tí mi tẹ orí ilẹ̀ yẹn, tí mi sọ̀kalẹ̀ ní mọ́tò rárá, mo kọ̀ wind down ni. Tí mo tẹ̀ wind down gan rárá pé mo kọ̀ wind down glass ni. Ṣé lẹ̀ lílé? Ṣé ẹ fẹ́ wá fi ilẹ̀ mi wọ̀ mí lọ́ní? Rárá, kó nǹkan aṣọ mi ni. Gẹ́gẹ́ ká mo ní rárá torí gbó níbẹ̀ yẹn. Tí ọba wọn ló gbé yẹn tó bá pààrọ̀ síbẹ̀, wọn ò ní wọn ta. Padà tó mọ́tò padà. Obìnrin yẹn dẹ́ ń bínú pé mo lọ wo ilẹ̀, pé mi sọ̀kalẹ̀ ní mọ́tò. Kí nìdí tó fi bínú pé mi sọ̀kalẹ̀ nínú mọ́tò láti lọ wo ilẹ̀ tó jẹ́ igbó? Kí nìdí?
Ó dà, níjọ́ tẹ́ ẹjọ́ lọ yẹn, ṣé ẹ̀yin mélòó ni? Torí ẹ̀ ń sọ pé ẹjọ́ lọ, ẹjọ́ lọ, pé ẹ̀dẹ̀ sọ̀kalẹ̀ ní mọ́tò, ẹ̀yin mélòó lẹ́jọ́ débẹ̀ nígbà náà?
Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi la jọ lọ, ọ̀rẹ́ mi ló drive mi lọ. Torí ọmọ ará Elizabeth tó ní mi tó ní Midway Mining and Petrochemical Company. Wọ́n ní kí ẹ̀kan wá gbé mi. Mo ní rárá, tó kò fún mi ní address. Wọ́n fún mi ní address, wọ́n fún mi wrong address. Mo lọ sí ọ̀nà ibi tí Dangote Refinery wà. Mo dé end of that road because Mark sọ fún mi pé ilẹ̀ wà ní ẹ̀gbẹ́ Dangote Refinery. Ibi tẹ́lẹ̀ pé ilẹ̀ wà nìyẹn. Wọ́n á pè wọ́n máa wọ́n á bínú pẹ̀lẹ́ pé kí ló dé tó lè fún mi ní direct address. Ó ní pé ibo ni mo wà, mo ní pé mo wà ní Ìbẹ̀jú Lẹ́kí. Ó ní kí ni mo lọ ṣe ń bẹ̀? Mo ní ṣe bí ibi tí Marcus sọ fún mi pé ilẹ̀ wà nìyẹn. Olóhùn sọ fún Marcus pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kí, ó ní pẹ̀lú ilẹ̀ wà. Ok, ẹ fún mi ní ilẹ̀ address ilẹ̀, because èmi tí ẹ fẹ́ mọ̀ bí ilẹ̀ wà. Because tí n bá lọ wò lọ́jọ́ yẹn, wọ́n á tún parọ́ pé èmi ni mi, because woman yẹn ti parọ́. Ó sọ fún woman yẹn ẹ̀ woman yẹn parọ́ fún bàbá wò ó. Ó ní wọ́n ní kémi lọ wo ilẹ̀, ó ní èmi ni mo pé mi ráyè lọ wo ilẹ̀. Èmi dẹ̀ ń béèrè pé kó ilẹ̀ wà lọ́wọ́ Marcus. Marcus sọ fún mi pé òun tó de àbúrò jẹ́ Colonel Rọ́pò síbẹ̀ tán láti fóun ní àwọn boys tó máa escort mi àtòun lọ sí lọ́wọ́ ilẹ̀. Now tẹ bá technically, tẹ bá pay attention sí game yẹn, wọ́n ní mo lọ́wọ́ ilẹ̀. Ife mo débi ilẹ̀ ẹgbẹ́ ilẹ̀ yẹn igbó ni. Ọba tó bá mú lẹ̀ pé mọ̀ bóyá wọ́n ti set àwọn ọmọ sínú igbó. Mi ò mọ̀. Mi ò sọ̀kalẹ̀ mọ́tò. Ìgbà táwọn bọ̀ lọ́nà, bọ̀bọ́ yẹn ní pé jẹ́ ká lọ ibi tí wọ́n fẹ́ ṣe refinery sí, because according to Ọmọlọ́wọ́ Elizabeth, ó ní pé òun ní olùfẹ́ kọ́ refinery. Ẹni tí ò lè dá 71 million padà for the past 2 years, olóòfẹ́ kọ́ refinery. Ìdí tí mi tẹ́mi fi sọ pé woman yẹn náà ó wà suspicious. But ẹ mọ̀ pé Nàìjíríà kò sófin. Wọ́n believe pé Marcus sọ pé ọlọ́mọ yẹn láti Èkó dé Àbújá. Wọ́n believe pé tó bá ti lè Àbújá pé ní Nàìjíríà kó lè gba anybody kó anybody ní sọ̀rọ̀ tẹ́lẹ̀. So kí má dàbá kúrò lórí ẹ̀. Nígbà táwọn ọmọ ọlọ́pàá ká lọ ibi tí Dangote tí ibi tó bá ṣe refinery yẹn sí, mo ní kò sí nǹkan tó kàn mí pẹ̀lú refinery tẹ̀fẹ́ kọ́. Ilẹ̀ tí mo rà ni mo wá wò. Mo dẹ̀ fèsì ọ̀nà mi. Now Marcus ẹ̀ wá sọ pé Marcus, mo ní pé mo béèrè fún ilẹ̀ lọ́wọ́ Marcus for good one year tílẹ̀ wà. Marcus sọ pé òun dó de Bẹ̀là. Bàbá yẹn jẹ́ ọlọ́pàá, bàbá yẹn máa ń yìnbọn ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó máa ń ṣe nǹkan lọ́wọ́. Báyọ̀ báyọ̀ ṣe òkè kan, báyọ̀ máa ń yìnbọn, ojú Bẹ̀là ó sanra báyìí. Ó lóun dó de Bẹ̀là láti fún àwọn boys tó máa escort ẹ̀mí àtàwọn lọ sí lọ́bẹ̀. Ó lóun dó de Rọ́pò, kọ́ni Rọ́pò tí mẹ́tọ́ tó jẹ́ àbúrò ẹ̀ tó jẹ́ sójà. Ó lóun dúró de láti fóun náà àwọn boys. Wáyé tó fi feed àwọn ẹ̀ láti escort wa lọ́bẹ̀? Definitely wọ́n ní mission against mi. Ẹ káwọn èèyàn kan kí wọ́n pay attention sí game tí Marcus ṣe. Mi ò sọ pé àbúrò ẹ̀ ní plan o. Òun ṣe mọ̀ pé tí má rà àwọn èèyàn tó lọ́dọ̀ ẹ̀ máa rò pé àbúrò ẹ̀ ló fún ní àwọn boys yẹn. Bẹ́ẹ̀ náà ó lè jẹ́ àwọn tó ní láti lọ ṣiṣẹ́ iṣẹ́ ibi tó máa ṣe against lórí ilẹ̀ yẹn. Kí ni nǹkan tó tẹ̀kì ẹ kẹ́ èmi pẹ̀lú ẹ káwa ni ká bọ́ sínú mọ́tò ká lọ ibi títí lẹ̀ wà?
For good one year, olóòlódé ọ̀kan láti fẹ́ àwọn boys. Bóyá àwọn tó bá sọ̀rọ̀ yẹn, bóyá iná wọn ò tí ì wọ̀ láti lè carry out mission tó fẹ́ gbé fún wọn, assignment tó fẹ́ gbé fún wọn, because a fẹ́ lówó ilẹ̀. Báwo ló ti máa tẹ̀kẹ́ ní one year pé òun ló de rọ́pò àbúrò ẹ̀ láti fẹ́ láwọn boys láti lọ wo ilẹ̀? Kí ló dé tí olóko òun ló de bẹ̀là láti fẹ́ láwọn boys láti lọ wo ilẹ̀? Kí ló dé tí mo lọ wo ilẹ̀ náà after pàtí mo lọ bẹ̀rẹ̀ tí mi sọ̀kalẹ̀ ní mọ́tò tí mi wọnú igbó, mo pẹ́ yà ń bọ̀, ó ní kí jẹ́ ká lọ wo ibi tí wọ́n ṣe ìfọ̀kàrẹ̀ sí ànádà inú igbó. So people should pay attention to that trick. Yes, don play bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mi wàá sọ̀kalẹ̀ ní mọ́tò yẹn tí mi lọ sí kí ni wà ní mo pọ̀ o, tí Marcus pè mí mọ́tò fún òun ò kí ń dáríjì àgbàlagbà. Tí àgbàlagbà bá ti ṣe òun, ó dẹ̀ cut phone. Tó bá yẹ kó pa Marcus, mo tún sọ lẹ́ẹ̀kan sí Ọlọ́run fi bí mi.
Ó dà, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ní pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ tí wá ń ṣe yìí, ìgbà wo ṣé wọ́n tún ti padà pè yín lẹ́yìn tí oṣù tó kọjá tán ti sọ pé wọ́n á sanwó tí ṣùgbọ́n tí wọ́n ti sanwó yẹn? Ṣé wọ́n tún ti padà pè yín bóyá tí wọ́n sọ pé òkè ẹ má bínú, ọjọ́ báyìí la fún yín lówó yín o?
Ṣebí
Ṣé irú ẹ̀ ti ṣẹlẹ̀?
Èní ni 19, at least àti kọjá fún September ń sìn, August ń sìn.
August.
Last month no promise. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ ní Marcus, ṣé rí èrò ibi tí Marcus máa ṣe tí owó yàn ní fi tí owó yàn ní fi sísan fún ní eré tí Marcus ń sá káàkiri nìyẹn. Nígbà tó promise July, mo sọ fún àwọn àṣọkò tí ń gbà yẹn, mo ní Marcus, mo ní wọn ò ní sanwó yìí, mo ní ṣèbí àwọn ni, mo ní wọn ò lówó, mo ní aburú ló wá kiri, aburú àkóbá.
Ṣé ẹ ṣì wà lójú òpó?
So wọn
Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín.
gbọ́dọ̀ iṣẹ́ ìgbọ́dọ̀ mi ṣá. Mo ní Marcus, nígbà tí bàbá Ṣòkòtì interview mi nígbà kan ní few months ago, tó promise July yẹn ní April ni náà ṣe interview yẹn, mo ní pé Marcus àti ọmọ aláìlè Elizabeth, mo ní wọn ò fẹ́ sanwó yìí, mo ní wọ́n ti promise lẹ́ẹ̀mẹ́ta pé wọn ò sanwó. Mo ní July, mo ní kó má dàbẹ́ ni pé mi ò gbọ́dọ̀ sí àgbàlagbà lẹ́nu. Mo ní ṣèbí July ò jìnnà mọ́, mo ní July máa tó pé náà, mo ní wọn ò ní sanwó yìí. Mo sọ fún bàbá Ṣòkòtì Marcus, iṣẹ́ èrò ibi tí Marcus ibi àkóbá tí Marcus ń wá kiri, tí ọmọ ẹ̀ máa rí àkóbá tí ò ní fi ráyè béèrè owó, eré tí Marcus síbẹ̀ tó ń sá káàkiri nìyẹn. Eré ibi tó bá ṣẹlẹ̀ sí àtọmọ ẹ̀ tí ò ní fi sanwó yẹn fún mi mọ́, eré yẹn ló sá kiri.
Ó dà.
Àtọmọ lára. So ìdí nìyẹn tí wọ́n fi ń postpone ní, tí wọ́n fi promise, wọ́n tún fail, wọ́n promise, wọ́n fail, because wọ́n expect pé bóyá wọ́n máa jẹ pé àbúrú tí wọ́n rò síra wọn yẹn pé máa ṣẹlẹ̀ sí wọn.
Ìbéèrè mi ẹ ẹ mọ.
Àbúrò kọ̀ọ̀kọ̀ dẹ̀ lè ní ṣe.
Ó dà.
Àfi kàkà táwọn bá ṣẹlẹ̀ sí mi, á ṣẹlẹ̀ sáwọn títí wọn.
Ìbéèrè tí mo máa ń béèrè báyìí ni wípé ṣé wọ́n tún ti dá sọ, ṣé wọ́n tiẹ̀ ti dá sọ gan rárá padà báyìí bóyá nínú oṣù tún tá a wà yìí?
Wọ́n tiẹ̀ pè mí, kò sí message, wọ́n pè mí, àní wọn ò fẹ́ sanwó.
Ọ̀nà wo ni wọ́n máa ń gbà sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn máa sanwó nígbà báyìí? Ṣé wọ́n ń kọ lẹ́tà ni?
Mo ní wọ́n ti
Ṣé lórí fóònù ni?
wọ́n máa ń sọ pé interview.
Lórí mídíà àbí?
Ìyẹn kìíní. Wọ́n máa ń sọ lórí interview rẹ̀, mo lè máa save àwọn fídíò yẹn, gbogbo fídíò, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ sí mi pátápátá. Even channel Black Africa TV tí wọ́n lọ hack, torí wọ́n parọ́ igbó, ó parọ́ nígbà yẹn pé ilẹ̀ yẹn, mo ní pé ilẹ̀ tó lọ́yà mi sọ fún mi pé ilẹ̀ yẹn government acquisition land ní ilẹ̀ yẹn. Ọmọlára àti Marcus síbẹ̀ tó wọ́n pa pé ilẹ̀ yẹn kì í ṣe government acquisition land. Nígbà tí àwọn tó wà ní ilẹ̀ gọ́gọ́gọ́gọ́ fúnra wọn, wọ́n wá lọ sórí Punch News láti lọ sọ wípé wọ́n gbọ́ pé Ọmọlára Elizabeth ń ta ilẹ̀ tí kì í ṣe títí ẹ̀. Ìgbà yẹn ni Ọmọlára wá sọ wá jẹ́wọ́ wípé ilẹ̀ yẹn o, Lagos State ló fún òun. Ó tún yá oní Tinubu ló lọ bá gba ilẹ̀ yẹn lọ́wọ́ Lagos State, lọ́wọ́ Fáṣọlá. Ṣé mọ̀ pé ẹ̀kọ́ tó lọ́yà mi sọ ń sìn tí àwọn èyí tó ń deny, àṣírí ti wá tú. Ìgbà yẹn lọ́wọ́ lọ́wọ́ àkì Black Africa TV tí Marcus pariwo pé ilẹ̀ yìí kì í ṣe government acquisition land. Wọ́n á ṣàlẹ̀ yẹn, but èmi ni àwọn fídíò yẹn, mo ní gbogbo fídíò yẹn sọ́wọ́ tí mo save sí, tí mo save. Ó ní mo sọ pé tí Marcus bá lọ sue mi fún defamation pé ọmọ àlè ni. Èmi ni mo sọ o, èmi Tìmílẹ́yìn David ni mo sọ. Tí Marcus bá sọ, tí Marcus tó bá pé kó lọ sọ pé lọ court pé mo parọ́ mọ́ òun. Because kò ní bọ́ mbẹ̀. Àwọn mọ̀ pé àgádágodo tó ń sọ lé yẹn pé kò ní ṣiṣẹ́. Àfi tí wọ́n sọ̀rọ̀ nìkan.
Ó dà, Ibi ọ̀rọ̀ dé báyìí, àwọn èèyàn máa ń béèrè béèrè kan, wọ́n ní ǹjẹ́ ó ti ní àwọn legal step kan tẹ́ ẹ ti take rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Báwo ni èèyàn ṣe máa defraud mi ní sẹ́ àwọn tó pé kí n lọ court, èèyàn defraud mi. Court kọ́ ni case irúkọ bẹ́ẹ̀ tí bá gbé lọ court, wọ́n máa justify ẹ̀ ní court in the sense that pé ẹ olóòfẹ́ ralẹ̀, kò ralẹ̀ mọ́, o dẹ̀ nínú owó ẹ, màá dẹ̀ tún náwó náà sí court náà. And then ó ti gbà fún mi, ó ti lérí oògùn fún mi pé tí n bá gbé case yẹn lọ court, wípé kò lè lórí, kò ní nídìí, pé kò lè pay mi. Ìyẹn máa sọ bẹ́ẹ̀ o, mo dẹ̀ ní ẹ̀rí sí nǹkan tí mò ń sọ yìí. Ó ní kò lè pay mi, ó ní because case yẹn, ó ní case yẹn ó lè wà ní court for 2 years, kó má lórí, kó má nídìí, gẹ́gẹ́ bó ṣe sọ. So èmi wá competition sí EFCC tó máa defraud yàn tálẹ̀ tó máa rí sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àjọ tó ń gbógun ti ṣíṣòwò kùmọ̀kùmọ̀ ni.
EFCC ní àwọn ọ̀dẹ̀ competition sí wọn láti June 2023, and I have my copy. Ní wọ́n competition sí EFCC. So àwọn tó wà ní case tó àwọn tó wọ́n attend sínú case bẹ́ẹ̀ nìyẹn, ìyẹn defraud ni. Mo lè lọ bá àwọn force tó wà against nǹkan bẹ́ẹ̀ yẹn, EFCC. Mo dẹ̀ tún lọ sí human rights náà, nǹkan lẹ́tà síbẹ̀.
Ìgbésẹ̀ wa ní EFCC gbé?
Wọ́n gbé gbèsè kankan, kò dẹ̀ tó wá ṣe fault wọn náà.
Àkílódé?
Kí ṣe connection àti oògùn tí Marcus ń sàní ẹ̀, ẹni tó ń ṣe àṣẹ rí nípa ti pé wọ́n ń dẹjọ́ dànù yẹn, àwọn iṣẹ́ wọn yẹn kí ó ṣọ́ fún Marcus, àwọn iṣẹ́ tó máa ń ṣe dáadáa ni, tó ó máa ń sọ nínú àwọn interview ẹ̀. Ó ti sọ ní kan nínú interview ẹ̀ ipe ọ̀bọ̀bọ̀ kan gbé ní US, mímọ̀ tó náà ṣe bóyá pé wọ́n jalè ní, bóyá pé wọ́n pààyàn ní, kò tẹ̀ yé mi. Ó ní ìyá ọmọ yẹn kó wá sábà bá òun, bóun sọ fún kó má worry, bóun tẹ̀lé wọn lọ court. Ó ní àwọn méjì, ó ní àwọn mẹ́ta ló ṣe case yẹn ẹ̀ ní wọ́n ní case yẹn. Ó ní àwọn méjì tó kú ni wọ́n jẹ́ ìlú wọn. Ó ní but wọ́n free ọmọ ẹni yẹn. Ó ní ọmọ yẹn wá délé wá sọ pé ọmọ yẹn wá délé wá sọ fún màmá ẹ̀ pé níbo ló ti mọ òun rí, pé is he a witch or something like that. Ó ní because ó ní ó fi yín rẹ̀ ní o, mi ìbá mọ̀ bóyá ẹ̀rọ àpò tọ́ o, mi ò sí mbẹ̀ o. Ọmọ tí ó ti sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ ní kọ́, ó ti sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ pé èèyàn kan pé case kan ṣẹlẹ̀ kíní kan kíní kan, pé ẹni yẹn nígbà tí adájọ́ tó bá dájọ́ yẹn, adájọ́ yẹn pọ̀, ó pọ̀ ẹ̀jẹ̀ sórí pépà yẹn, ló lẹ̀ give up. Ẹ Marcus náà tún sọ fún mi náà, ó sọ fún mi pé nígbà tí wọ́n ní pé kí wọ́n gba ìwé ilẹ̀ mi, sọ̀rọ̀ débẹ̀. Nígbà tí wọ́n béèrè fún ìwé ilẹ̀ yẹn, tó ní kí wọ́n gba ìwé ilẹ̀, èmi má ti lọ gba bẹ́ẹ̀ àti jẹ̀bi lẹ́yìn. So wọ́n jẹ mí ní ₦65.5 million lórí ọ̀rọ̀ ilẹ̀. Marcus fi oògùn gba another 5 million lọ́wọ́ mi tí ò tí ì sọ ìdí tó wọ́n fi gba 5 million yẹn tó á dè ní, tí ò dẹ̀ ti sọ nǹkan tó wọ̀ yẹn wà fún àti bó ti gbà lọ́wọ́ mi. Tó bá ní pé bóyá mi ò mọ ọtí, mi ò mu sìgá, mi ò fagbó rí, tó bá ní bóyá mo yó nígbà tí mo sọ ìdòwò sí, ok, bóyá mo dẹ̀ wá yó gbà yẹn ní o. Marcus rẹ̀ ní saint, olóhùn prophet of Africa, kò lẹ́lẹ́ pè mí pé tìmí lẹ́yìn o, o ṣe mistake send owó lé o, owó ẹ̀ lé 5 million, send account yẹ kí n dá wọn padà fún ẹ, kó dá padà fún mi. So statement àwọn ọmọ kan, Ọlọ́run ilé ìkan lórí, ó wá send bank statement tiẹ̀ sí mi. Ibẹ̀ ni mo ti wá rí pé owó tí mo send sí Marcus is actually ₦71 million, not 65. Ẹ má quote mi wrong o. Owó tí Marcus yá mi, owó tí mo yá Marcus kò pẹ̀lú owó tí mo ń sọ o, kò pẹ̀lú owó tí mo ń sọ o. 71 million is separate. Owó tó yá lọ́wọ́ mi separate. Owó tí mo dẹ̀ sọ báyìí kò dẹ̀ kọ́ owó tí mo bùn Marcus fúnra rẹ̀, owó tí mo bùn, tí mo kọ̀ fún ìyá ọmọ yà ó ṣe bó náà, ó ṣe ọ̀ṣẹ̀, owó tí mo fún àbí tí mo fi sílẹ̀ lọ́rùn, ìyẹn kò kan owó tí mo tá à ń sọ yìí kò ní ṣe pẹ̀lú owó tá à ń sọ yìí, torí ó lè rò pé òun smart, because gbogbo àwọn owó tí mo send sí, 200, 150, 500, owó tí mo send sí pẹ̀lú nínú bank statement mi. Tó bá parọ́, bank statement máa tó àṣírí gbogbo.
Ó dà, ibi tọ́rọ̀ wá dé báyìí, ibi tọ́rọ̀ dé báyìí, kí wá ní nǹkan tí ẹ̀ ń fẹ́ gan lásìkò yìí?
Kí Marcus Olúwo Marcus Tibetan, Olúwo ẹ̀ Kóredélé tó fi ń sìn Marcus Tibetan, tí gbogbo èèyàn mọ̀ sí Prophet Marcus Tibetan, àti wọn àti girlfriend ẹ̀ Ọmọlára Elizabeth Akíntọ̀ǹdé, wọ́n bá mi dá 71 million mi padà.
Ó dà.
Tọ́ba yẹn dáwọ́ mi padà tán, èmi dúró dè wọ́n o. Wọ́n náà fẹ́ sùn mí fún defamation. Ẹbí ò bẹ̀rù wọn o. Ọlọ́run nìkan ni mo bẹ̀rù.
Pé ẹ ní àwọn ẹ̀rí.
Ẹni tí ò bá ní ẹni ò bá ní ẹ̀rí lẹ̀rú bà. Ẹni ò rí, ẹni ò àwọn fúnra wọn gan, àwọn yẹ àwọn ẹ̀rí tí mo ní lọ́wọ́ táwọn fúnra wọn tó mọ̀ pé mo ní lọ́wọ́.
Ó dà.
Àìmọye. So kí èṣù tó ń ṣe Marcus yẹn, èṣù tó ń ṣe Marcus tó tì yẹn, kí èṣù yẹn kàn ṣáà tì í, kókò tì í, kókò ṣiṣẹ́, kókò lọ sùn mí fún defamation. Nígbà kan ó pè mí, ó ló máa sún Àṣàbí fún defamation, kó máa béèrè 1 billion lọ́wọ́ ẹ̀. Tí máa kí èṣù kò ṣe Marcus, kókò ní kó lọ sùn mí fún defamation. Ayé pé ó fọwọ́ ara ẹ̀ báyà ara ẹ̀ jẹ́. Ó lè gbójú lóògùn èmi lóòótọ́ ògùn wà o. Mi sọ pé yóò jẹ́ o. Ọmọ Yorùbá lè mí o, ọmọ Yorùbá lè mí o. Mo mọ̀ pé ògùn wà o. Ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run ọba tó dá ewé àti egbò, oògùn ògùn mọ́ lọ́hùn.
Ó dà. Ibi àwa dé yìí.
Bíbélì sọ wípé olódodo a máa láyà bíi kìnìún. Tó bá yẹ pé mo ní nǹkan tí mo ń gbé pamọ́ ní ẹ̀rù máa bà mí. Ṣùgbọ́n kí èso ṣe yẹn tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lára mọ́lẹ̀ yẹn, kí èso yẹn kàn tí kọ́kọ́ lọ sùn mí fún defamation. Ó máa rojọ́ ẹnu ẹ̀ àbó.
Ó dà. Ó dà. Ibi tí a wá dé yìí, torí àsìkò wa, ẹ jẹ́ ká wá ṣe báyìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ máa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ẹ máa sọ kí ni tẹ́ ẹ fẹ́, ẹ máa tún sọ lẹ́ẹ̀kan sí i tí gbogbo àgbáyé náà tí wọ́n sì ń wò wá, tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yìí ní déédéé àsìkò yìí. Ó yá.
Orúkọ mi ò yí padà náà. Tìmílẹ́yìn David lórúkọ mi. Nǹkan sí tí ohun tí mo fẹ́ràn ni pé kí Marcus Tibetan àti Ọmọlára Elizabeth Akíntọ̀ǹdé tó ní Mid Oil Mining and Petrochemical Company, àbí kí n sọ pé Mid Oil Mining and Petrochemical Company in conjunction with Marcus Tibetan àti Ọmọlára Elizabeth Akíntọ̀ǹdé, kán bá mi dá 71 million mi padà, kó dẹ̀ yé ṣàbùrú sí mi. Ìyẹn Marcus Tibetan kò yẹ ṣàbùrú, torí ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ ẹ̀ ni mo béèrè fún. Tó bá yẹ pé nígbà tí mo béèrè ní bòńkẹ́lẹ́, kánípó fọmọlúàbí sí tó dáwọ́ mi padà, gbogbo ilé òní sí ń bẹ̀. Àwọn kan ń sin wọn rò pé èèyàn fẹ́ bà á lórúkọ jẹ́. Ṣé kò gba owó lọ́wọ́ mi ni? Kí ni ìbàlórúkọ ẹ̀, kí ni ìbàlórúkọ ẹ̀ fẹ́ jẹ́ fún mi? Títẹ̀mí ni wípé tó bá pẹ́ wòlíì Ọlọ́run lòun, kó jẹ́ kí ipasẹ̀ wòlíì Ọlọ́run kó farahàn lára òun, kó má jẹ́ nípa ọ̀rọ̀ ẹnu nìkan. Ó dá owó mi padà, kó lè yẹ ṣàbùrú. Nobody is a saint. Bíbélì sọ wípé Jésù Kristi, nígbà táwọn ọmọ ẹ̀yìn bèèrè lọ́wọ́ Jésù Kristi níta lẹni rere, Jésù ní bí ẹni rere kan kò sí ní ayé yìí bí kò ṣe bàbá mi ti bẹ̀ ní ọ̀run. Marcus tó lówó òkè parọ́ pé saint lòun, pé òun máa lọ ṣe mítì ní ìjọba ọ̀run pẹ̀lú àwọn áńgẹ́lì. Bí àwọn áńgẹ́lì lè wá fún ní ọ̀fọ̀ àṣùfò tẹyẹ, àwọn kì í béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ìgbín, wọn kì í béèrè ààrẹ lọ́wọ́ orógbó, ọ̀rọ̀ tí ìdí bàbá Sòkòtò sọ wọn kì í béèrè lọ́wọ́ ìdí. Bóyá àwọn áńgẹ́lì lè wá fún ní ẹ̀fọ́ yẹn wáyé mi. Ṣùgbọ́n kó sọ fún mi pé kó bá mi dá owó mi padà, kó lè yẹ ṣàbùrú. Ìgbà mi ò bẹ̀rù ẹ o, Ọlọ́run nìkan lè mi bẹ̀rù.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Tó kò mà ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, alàgbà Tìmílẹ́yìn, tí ọ̀rọ̀ oní ₦71 million tó wà láàrin àwọn àti wòlíì Marcus Tibetan, ó ní wọ́n ti ṣàlàyé, wọ́n sì ti sọ pé n táwọn ń fẹ́ ó ní pé kí wọ́n dá owó àwọn padà. Wọ́n láwọn ní àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó, bó bá sì dá wọn lójú, wọ́n lè gbìyànjú kán nìṣó ń kóòtù láti lọ fi ẹ̀sùn kan àwọn. Àgbà yẹn làwọn ò tó tú gbogbo àwọn ọ̀rọ̀ àti àwọn àṣírí kan táwọn tún nínú pamọ́ síta gbangba.
Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Kí lè ròyìn ní comment section? Ẹ jẹ́ àmọ́, torí pé èrò yín náà ṣe pàtàkì. Ẹ jẹ́ àmọ́ ní comment section, kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, ṣẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.